A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Agbẹnusọ àná fún ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Ògùn, Ọlákúnlé Olúọmọ ti sọ wípé òun ti pe ẹ̀sùn síwájú ilé ẹjọ́ gíga lórí bí wọ́n ṣe gbìmọ̀ yọ ọ́ nípò. Ọlákúnlé fọhùn lẹ́yìn tí akọ̀ròyìn jábọ̀ wípé ó kọ̀ láti sọ ohunkóhun lẹ́yìn ọjọ́ 3 tí wọ́n ti yọ ọ́ nípò gẹ́gẹ́ bí agbẹnusọ ilé ìgbìmọ̀. Agbẹnusọ tí wọ́n yọ nípò ní ọjọ́ Ìṣẹ́gun lórí ẹ̀sùn tí ó dá lórí ìgbéraga àti àwọn ẹ̀sùn mìíràn ni ó sọ wípé ìyọninípò rẹ̀ kò tẹ̀lé ìlànà òfin, ìdí nìyí tí ó fi gba ilé ẹjọ́ lọ. Olúọmọ tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC gbé re ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìṣowó-ìlú kúmọkùmọ tí iye rẹ̀ jẹ́ bílíọ̀nù 2.5 náírà (₦2.5 billion) ní àwọn aṣòfin 18 nínú àwọn 26 yọ nípò. Nígbà tí ó ń fèsì sí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, ó ní òun ti gbé àwọn akẹgbẹ́ rẹ̀ lọ ilé ẹjọ́ ṣùgbọ́n ó gbà wípé òun kò rí àtìlẹ́yìn àwọn akẹgbẹ́ rẹ̀ láti ìgbà tí wọ́n ti dá a padà fún sáà ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí agbẹnusọ ilé ìgbìmọ̀. Ó ní òun ti ṣe ẹ̀sùn sí ilé ẹjọ́ láti béèrè bóyá wọ́n lè dìtẹ̀gbàjọba lọ́wọ́ òun, ilé ẹjọ́ sì ti ní kí wọ́n lọ yọ̀ǹda ìwé ìpẹ̀jọ́ fún wọn kí wọ́n tó padà wá ní ọjọ́ 7 oṣù kejì láti wá sọ àwíjàre. Olúọmọ ní òun ní ìgbàgbọ́ nínú ìlànà òfin, òun kò fẹ́ mọ iye ènìyàn tí ó bu ọwọ́ lu ìwé, kókó ibẹ̀ ni wípé kí á tẹ̀lé ìlànà òfin kí àlàáfíà lè jọba ni òun ṣe gba ilé ẹjọ́ lọ láti mọ̀ bóyá wọ́n ní ẹ̀tọ́ láti yọ ọ́ nípò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Mínísítà Agbára Adébáyọ̀ Adélábù ti ṣàlàyé ìdí tí ìpèsè iná mọ̀nàmọ́ná ṣe já wálẹ̀ lórílẹ̀-èdè. Adélábù dá ẹ̀bi ọ̀rọ̀ yìí lu àdínkù sí afẹ́fẹ́ gáàsì. Èyí ni wọ́n ṣe àfihàn nínú àtẹ̀jáde àná láti ọwọ́ olùbádámọ̀ràn lórí ìròyìn fún Mínísítà Bọ́lájí Túnjí. Ó ní ìjọba àpapọ̀ ń ṣiṣẹ́ takuntakun láti rí i dájú wípé wọ́n san owó fún àwọn ilé-iṣẹ́ amúnáwá láti lè yanjú ìṣòro àdínkù iná mọ̀nàmọ́ná. Ó ní àìrí afẹ́fẹ́ gáàsì gbà fún ìpèsè iná kí wọ́n tó pín in kiri ni ó fa ìṣòro dákúrekú iná mọ̀nàmọ́ná. Ó ní àwọn ní ìrètí wípé gbogbo rẹ̀ ni yóò ní ìyanjú láìpẹ́. Lẹ́yìn èyí ni àjọ apínnáká tọrọ àforíjì lọ́wọ́ ọmọ orílẹ̀-èdè lórí ìṣòro iná tí wọ́n ń kojú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Lára àwọn ọmọ ìjọ I Reign Christian Ministry ìpínlẹ̀ Èkó fi ìyàlẹ́nu wọn hàn lánàá bí olùdásílẹ̀ ìjọ wọn Bíṣọ́ọ̀bù Olúwafẹ́yìrọ́pò Daniels ṣe gba ìdájọ́ ẹ̀wọ̀n gbére láti ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lórí ẹ̀sùn ìbálòpọ̀. Lórí ẹ̀sùn wípé ó ní àjọṣepọ̀ tipátipá pẹ̀lú àwọn ọmọ ìjọ rẹ̀, ṣùgbọ́n ọ̀kan lára àwọn ọmọ ìjọ rẹ̀ tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ sọ wípé wọ́n ń fi ayé ni pásítọ̀ wọn lára ni èyí kò sì lè dá iṣẹ́ Olúwa dúró. Lánàá ní ilé-ẹjọ́ rán Daniels lọ ẹ̀wọ̀n gbére látàrí wípé ó ní ìbálòpọ̀ tipátipá pẹ̀lú ọmọ ìjọ rẹ̀ ẹni ọdún 23 tí wọn kò fẹ́ dárúkọ rẹ̀. Adájọ́ Rahman Oshodi tí ó gbé ìdájọ́ kalẹ̀ tún rán pásítọ̀ yìí kan náà lọ ẹ̀wọ̀n ọdún 3 lórí ẹ̀sùn wípé ó ṣe ẹ̀sùn ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ìjọ rẹ̀ mìíràn ẹni ọdún 21. Ilé-ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé afẹ̀sùnkàn ní àkọọ́lẹ̀ ẹ̀sùn ìbálòpọ̀ ní ọ̀nà kìíní àti ọ̀nà kẹta tí wọ́n lò takò ó nílé ẹjọ́. Lẹ́yìn èyí ni ó ní kí pásítọ̀ lo ìgbésí ayé rẹ̀ tó kù ní ọgbà ẹ̀wọ̀n Kiríkirì ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n adájọ́ yọ̀ǹda rẹ̀ kí ó máa lọ ilé ní ayọ̀ àti àlàáfíà lórí ẹ̀sùn ìbálòpọ̀ sí ọmọ ìjọ rẹ̀ kejì látàrí wípé oníyẹn gbà fún un láti bá a ní àjọṣepọ̀. Adájọ́ ní kí ìyà ẹ̀ṣẹ̀ yìí lọ papọ̀ kí wọ́n sì kọ orúkọ rẹ̀ sínú ìwé arúfin tí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe àgbékalẹ̀ẹ rẹ̀. Afẹ̀sùnkàn dákẹ́ sí i nígbà tí ilé-ẹjọ́ béèrè lọ́wọ́ọ rẹ̀ bóyá ó ní ọ̀rọ̀ láti sọ.
Agbẹjọ́ròo rẹ̀ Adébáyọ̀ Adégbìtẹ́ rọ ilé ẹjọ́ kí wọ́n bojú àánú wò ó nítorí èyí jẹ́ ìgbà àkọ́kọ́ọ rẹ̀ fún irúfẹ́ ìgbẹ́jọ́ bẹ́ẹ̀. Bákan náà ni ó jẹ́ òpómúléró fún ẹbíi rẹ̀. Ṣùgbọ́n agbẹjọ́rò ìjọba Babájídé Bóyè rọ ilé ẹjọ́ kí ó dá ẹjọ́ọ rẹ̀ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Àwọn agbẹjọ́rò méjèèjì ni wọ́n ké sí ẹlẹ́rìí márùn-ún márùn-ún pẹ̀lú àgbékalẹ̀ ìwé ẹ̀rí láti fi gbé ẹ̀sùn wọn lẹ́sẹ̀. Bóyè ní afẹ̀sùnkàn fi tipátipá bá Assistant Pastor rẹ̀ ní àjọṣepọ̀ tipátipá ní ilée rẹ̀ ní Ìkọta Villa Estate nínú oṣù kẹfà ọdún 2020. Bákan náà ni ó fi tipátipá fi ọwọ́ kan ọmú bí ó ti mu ọmú ọ̀kan lára ọmọ ìjọọ rẹ̀ kan nínú oṣù kẹrin ọdún 2021 nínú ọ́fíìsì ìjọ rẹ̀ ní Ìkẹjà. Wọ́n ní gbogbo ìwà yìí ni ó tàpá sí òfin ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń fèsì, àwọn ọmọ ìjọ kan sọ wípé gbogbo ìṣẹ̀lẹ̀ yìí kò sé lẹ́yìn ìbínú lórí èròńgbàa rẹ̀ àti di olóṣèlú. Ọ̀kan lára àwọn ọmọ ìjọ rẹ̀ tí ó jẹ́ ajíhìnrere ní ẹ̀ka àmójútó tí ó pe orúkọ ara rẹ̀ ní Peace sọ wípé òun mọ Pásítọ̀ òun dáadáa wípé yóò borí ìṣòro. Ó ní nítorí a máa bu ẹnu àtẹ́ lu ìjọba tí ó wà lóde ni wọ́n ṣe gbẹ̀yìn yọ sí i. Ọlọ́run ò sùn, nínú oṣù ààwẹ̀ yìí àwọn kò ní dẹ́kun àdúrà gbígbà fún un láti borí ìṣòro. Obìnrin mìíràn tí ó pe orúkọ ara rẹ̀ ní Ọmọparíọlá sọ wípé Pásítọ̀ kò lè ṣe ẹ̀sùn tí wọ́n fi kàn án nítorí ọdún 5 rèé tí òun ti ń jọ́sìn nínú ilé ìjọsìn rẹ̀, èyí kì í ṣe òpin. Bí àwọn ọmọ orílẹ̀-èdè kan ṣe ń gbóríyìn fún ìdájọ́ ilé ẹjọ́ wípé èyí yóò jẹ́ ẹ̀kọ́ fún àwọn olórí ẹ̀sìn mìíràn tí wọ́n ní ìgbàgbọ́ wípé àwọn lè lo ipò wọn lórí ọmọ ìjọ ni àwọn mìíràn ń sọ wípé iṣẹ́ àwọn olóṣèlú ni. Bákan náà ni akọ̀ròyìn ṣe àkíyèsí wípé àwọn kan ti parapọ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook láti gbóhùn àdúrà sókè fún Pásítọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ikọ̀ agbófinró Joint Task Force Operation Hadin Rain ti fi ọwọ́ọ ṣìkún òfin mú afurasí mẹ́ta tí wọ́n ń ṣe òwò ìbọn ní ìpínlẹ̀ Zamfara (gun runners). Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọ̀kan lára àwọn afurasí tí orúkọ rẹ̀ ń jẹ́ Aminu Ibrahim ni wọ́n ní ó jẹ́ alága wọ́ọ̀dù láti ẹgbẹ́ òṣèlú PDP ní Birnin Yero, ìjọba ìbílẹ̀ Shinkafi. Láàárín iléeṣẹ́ ológun ni ìròyìn ti jẹ jáde wípé Ibrahim pẹ̀lú Musa Usman Shehu àti Isah Mohammed ni wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú ní ọjọ́ Ajé. Wọ́n gùn lé ìtanilólobó wípé àwọn kan tí ó ń ṣe òwò ìbọn ń gbìyànjú àti kó ìbọn wọ ìpínlẹ̀. Lójú ẹsẹ̀ ni wọ́n dí gbogbo ẹnu ibodè kí ọwọ́ tó tó àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta. Lára àwọn ohun tí wọ́n rí gbà lọ́wọ́ọ wọn la ti rí ₦2.580 million, ọkọ̀ọ Volkswagen Wagon, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mẹ́ta àti àwọn nǹkan mìíràn. Wọ́n ní ìwádìí àkọ́kọ́ ṣe àfihàn wípé owó tí wọ́n rí gbà lọ́wọ́ọ wọn wà fún pàṣípààrọ̀ ní ẹnu ibodè Illela ní ìpínlẹ̀ Sokoto, ṣùgbọ́n ìwádìí ṣì ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Rògbòdìyàn bẹ́ sílẹ̀ ní iléèwé Arárọ̀mí Ìlógbò Secondary School ní Oko-Afọ́n bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń ṣe ìfẹ̀hónúhàn lórí akẹgbẹ́ẹ wọn kan tí wọ́n ní olùkọ́ nà lẹ́gba tí ó fi dolóògbé. Ìṣẹ̀lẹ̀ yìí ni a gbọ́ wípé ó ṣẹ̀ ní Ọjọ́bọ̀ bí olóògbé tí wọ́n pe orúkọ rẹ̀ ní David Babádípò ṣe dákẹ́ sí ọwọ́ olùkọ́ọ wọn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọláwálé. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé síwájú àkókò yìí ni Babádípò ti ń ṣàárẹ̀. Lẹ́yìn tí olùkọ́ nà án ni wọ́n gbé e dìgbàdìgbà re ilé-ìwòsàn níbi tí dókítà ti kéde wípé ó ti di olóògbé. Nínú àfihàn fídíò tó gbòde kan ni ó ṣe àfihàn bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń sáré kiri nínú ọgbà àti lẹ́yìn ọgbà ilé-ìwé. Ohùn tó fọ̀ jáde nínú fídíò ni ó ṣàlàyé wípé olóògbé akẹ́kọ̀ọ́ fẹ́ lọ ra nǹkan ni olùkọ́ nà án Tí ó fi yọrí sí ikú fún un. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ni àwọn kan ti ń fèsì wípé igbákejì gíwá ilé-ìwé (vice principal) ní Ọláwálé, wọ́n ti ṣe àfisùn ìṣẹ̀lẹ̀ ọ̀hún sí àgọ́ ọlọ́pàá Morogbo ní Badagry. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin kò tíì fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ látàrí wípé kò tíì fèsì sí àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí i títí di àsìkò ìkóròyìn yìí jọ. Bákan náà ni gbogbo akitiyan láti bá alámòójútó iléèwé sọ̀rọ̀ ni ó já sí pàbó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Láàárín Àṣá àti Kìnìún, ta ni yóò gbégbá orókè lónìí? Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà àgbà Super Eagles yóò kojú akẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè Cameroon, Indomitable Lions, ní alẹ́ òní ọjọ́ Àbámẹ́ta. Èyí ní ìpele 16 nínú ìdíje AFCON Nations Cup tí ó ń lọ lọ́wọ́ ní ilẹ̀ Abidjan. Pẹ́pẹ́yẹ á pọnmọ nínú ìfigagbága yìí látàrí ìjà orí pápá tí ó ti wà láàárín ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjèèjì láti àtètèkọ́ṣe. Bí a kò bá gbàgbé, ìgbà 17 ni Super Eagles ti ní ìpàdé pẹ̀lú Indomitable Lions, tí ó sì jẹ́ wípé ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ ni Cameroon ti gbégbá orókè, ìyẹn ní ìdíje àṣekágbá tí ó wáyé ní ọdún 1984, 1988 àti 2000. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé Super Eagles náà ti gbo ewúro sójú Indomitable Lions ní ẹ̀ẹ̀mẹsàn-án ọ̀tọ̀ọ̀tọ̀. Nàìjíríà na Cameroon láti gba ife bronze ní AFCON 1992 pẹ̀lú góòlù 2-0. Ní ìlú Ìbàdàn ní Nàìjíríà ti na Cameroon ní ọdún 1990 pẹ̀lú àmì ayò 2-0 nínú ìgbáradì fún FIFA World Cup. Bákan náà ni Super Eagles tún na Indomitable Lions pẹ̀lú àmì ayò 3-2 nínú ìgbáradì fún FIFA World Cup ní Yaoundé ní ọdún 1972. Nàìjíríà tẹ̀síwájú láti nà wọ́n ní ọdún 2004 pẹ̀lú àmì ayò 4 ọ̀tọ̀ọ̀tọ̀ sí 0. Ní ọdún 2018, fún ìgbáradì FIFA World Cup, Super Eagles tún dá sẹ̀ríà fún Indomitable Lions ní ìlú Uyo pẹ̀lú àmì ayò 4 ọ̀tọ̀ọ̀tọ̀ sí 0. Ká má fa ọ̀rọ̀ gùn, Nàìjíríà ti gba ipò ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó mọ̀ọ́n gbá jùlọ ní ilẹ̀ Áfíríkà pẹ̀lú atamátàsé tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor Osimhen. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìpàdé dorí pápá lálẹ́ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Complete Sports. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.